Kí eléyìí máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin ọkùnrin oníranù déédéé oníṣọ̀kìlì ṣọ́ńṣọ́. Ṣé bí àwọn ọkùnrin là ń pariwo pé wọ́n ń ṣoògùn owó, wọ́n fobìnrin ṣoògùn owó. Àwọn obìnrin tó jẹ́ wípé iṣẹ́ táwọn náà yàn láàyò nìyẹn wọ́n wà o. Ẹ máa wá rí wọn, wọ́n lè bá ajá sùn. Ẹnikẹ́ni tó bá ti wá báyìí, wọ́n máa làálẹ̀ fún ni. Dẹ́rẹ́bà wọn ní ìwòyí, ẹni tí ń bá wọn roko ní ìwòyí, ẹni tí ń bá wọn gbálẹ̀ ní bá ti jọ́kùnrin ní ìwòyí, kúùkù wọn ìwòyí, ẹnikẹ́ni ìwòyí. Gbogbo àwọn tó ń ṣe lè fún gbogbo ògo ayé yín ni wọ́n ń gbà wọ́n. Wọ́n tún máa fowó kẹ́ yín. Ẹ̀yin á máa sọ fún ìyàwó lé yín pé babe yẹn ọmọ ni, gbogbo nǹkan ló fi ń tẹ́ mi lọ́rùn, bó ṣe ń fún mi tibí ló tún ń fún mi lówó, láì mọ̀ wípé à ń fowó àbúsàbú lálejò ní í ṣe fún yín. Ire ayé yín àtògo ayé yín gan-an nígbà tó o bá fẹ́ káyé rò ó pokúlùmùṣù. Ohun tó lóun ní o sá fún, kó o sá fún. Kó o sá fún kẹ́nìkan má bàa fi ògo ayé rẹ fún ọ ní íńdómì jẹ. Kó má bàa fi ògo ayé rẹ fún ọ lámọ̀là jẹ. Bó bá ṣe ń gbògo, yóò mọ̀ fún ọ lámọ̀là, yóò mọ̀ fi tọ́kí sí fún ọ, yóò tún mọ̀ fún ọ ń ta bẹ́ẹ̀ tí ẹ bá ta. Ronú sí o.